Message yìí lọ sọ́dọ̀ Kábíyèsí Aláàfin Ọ̀yọ́ Ọ̀wọ́adé. Kádé pẹ́ lórí o, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kí ìrùkẹ̀rẹ̀ ó jẹ ẹjẹ kó dọ̀kínní, kẹ́gbó kẹ́tọ́ lórí àpèrè tẹwà. Àkíyèsí kan ni mo fẹ́ pè yín sí sà. Ṣé ẹ rí ọba tó jẹ tí ìlú rójú, orúkọ ẹ̀ ò ní parẹ́. Ṣé tí wàá rí ọba tó jẹ tí ìlú dàrú, orúkọ ẹ̀ ò ní parẹ́. Bàbá ọba tẹ ọ́dà àwọn boys pé kán nà, tí wọ́n dẹ̀ wá nà tó wá kú gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ. Ẹ má gbàgbé o kábíyèsí, wọ́n ní ìgbà tán na bọ̀bọ́ yẹn tán, ẹ ṣẹ̀ wá pe àwọn ọlọ́pàá, ẹ wá ní káwọn ọlọ́pàá wá kán wá arrest ẹ̀. Ìgbà tí àwọn ọlọ́pàá wá dé tán wá arrest ẹ̀, wọ́n wá rí wípé kò sí nǹkan kan tó ṣe bàbá yẹn, wípé gbogbo ẹjọ́ tó rò sílẹ̀ wọn ò lẹ́bi. Wọ́n ní DPO fúnra ara ẹ̀ ló wá release bàbá yẹn pé kí bàbá yẹn máa lọ. Kábíyèsí, ẹ̀yin fi àyè sọ ọ̀rọ̀ tẹ́ ń gbọ́, ẹ fi ń hùwà, ẹ dẹ̀ fi ń ṣe ìṣe. Ilẹ̀ Yorùbá ò dẹ̀ gbà bẹ́ẹ̀. Àwọn kan ń parọ́ fún yín wípé ẹ tóbi ju Aláàfin, ẹ tóbi ju Ọ̀nìrìṣà lọ. Kábíyèsí, ṣe rí àwa yìí, a lè kéré, ṣùgbọ́n kì í ṣọjọ́ orí kọ́ lọ́gbọ́n o. Èèyàn lè dàgbà kéèyàn má gbọ́n. Mí sọ̀rọ̀ sí yín o kábíyèsí, mo kàn fẹ́ kẹ́ wo àwọn kinní yẹn dáadáa ní sà. Ṣé rí ní lóòótọ́ ná, ilẹ̀ Ọ̀yọ́ ibẹ̀ ní ilẹ̀ Yorùbá. Èkìtì kì í ṣara Yorùbá o. Oǹdó kì í ṣe Yorùbá. Ẹ̀gbá kì í ṣe Yorùbá. Ọ̀ṣun kì í ṣe Yorùbá. Kóòtù òjíire ni wá. Ẹ̀yin lè jẹ́ bàbá olórí gbogbo ilẹ̀ Yorùbá, ìyẹn ní ilẹ̀ Ọ̀yọ́ ni sà. Ṣé rí ní olórí gbogbo ilẹ̀ kóòtù òjíire, Ọ̀nìrìṣà ni sà. Gbogbo ẹnu ni mo fi sọ. Torí ìgbà tí Ọ̀rànmíyàn tó wá tẹ ìlú Ọ̀yọ́ dó sà, èèyàn kan ló bí Ọ̀rànmíyàn o. Ẹ̀dá kan ò wá rí kó sọ pé òun fúnra ara òun lòún dá ara òun tóun dúró. Èèyàn kan ló bí Ọ̀rànmíyàn. Ìgbà tí ó dẹ̀ ti wá jẹ́ wípé Ilé Ifẹ̀ ni olórí gbogbo àwọn olórí tó ní kóòtù òjíire wà, àwọn náà ló ní ẹ̀tọ́ láti lè fi ọba jẹ ní ìlú Ọ̀yọ́túnjí. Ẹ̀yin àti Ọ̀nìrìṣà, ẹ̀yin náà ẹ wò ó, ká fi ojú wò ó, ẹ dàbí age mate. Ká fi skin wò ó, ẹ jọra yín. Kò sí ọba méjì tó jọra ní ìdúró ní age mate tó tó ẹ̀yin àti Ọ̀nìrìṣà ní gbogbo ọba tó wà nílẹ̀ Yorùbá. Mo rò pé ẹ̀yin àti wọn ló yẹ kẹjọ pa ọwọ́ pọ̀, kẹ́ jẹ́ òṣùṣù ọwọ̀ kílẹ̀ Yorùbá má bàa dàrú. Ṣùgbọ́n ẹ̀yin wá dúró sí ọ̀dọ̀ àwọn ẹni tó ń tàn yín, àwọn ẹni tó ń pa irọ́ fún yín, torí wọn ò fẹ́ kẹ̀yin àti Ọ̀nìrìṣà, wọn ò fẹ́ kẹ́gún. Wọn wá ń sọ fún yín pé ẹ̀yin ju èèyàn kan lọ, ẹ̀yin náà dẹ̀ yín agree pé jù èèyàn kan lọ. Aláàfin Ọ̀yọ́, àpẹẹrẹ gidi la fẹ́ kẹ́ jẹ́ fún wa nílẹ̀ Yorùbá. Nínú pé ẹ agree pé ẹ ju àwọn èèyàn kan lọ yẹn, bàbá Aláàfin, ẹ̀dẹ̀ tún ń ṣe, ẹ̀dẹ̀ tún fi ń hùwà tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ wo ọjọ́ tẹ̀ ń ṣe ìwúyè yín tó ń gbé adé lé yín lórí sà. Ẹ wò báwọn èèyàn ṣe ń pariwo pé gbogbo ọba ilẹ̀ Yorùbá, gbogbo ọba ilẹ̀ Yorùbá, Ọ̀nìrìṣà náà dé, wọ́n tún ń pariwo gbogbo ọba ilẹ̀ Yorùbá, olórí gbogbo ọba ilẹ̀ Yorùbá. Olúwo náà tún dé, wọn àwọn kan tún ń pariwo lẹ́yìn ẹ̀ pé olórí gbogbo ọba ilẹ̀ Yorùbá. Kí ló dé? Ṣé lè máa ṣe bẹ́ẹ̀ yẹ kí ilẹ̀ Yorùbá tòrò ni? Ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Àwọn ìtàn rádaràda tí ò lè mú ìlú lọ síwájú yẹn, kábíyèsí ẹ jọ̀ọ́, àsìkò yẹ ẹsẹ̀ débẹ̀ ni, ẹ má jẹ́ ká gbọ́. Ókè, ẹ worú bàbá ọba tó kú yẹn, ṣé orúkọ yín lè parẹ́? Ṣé kí lẹ lè fi wẹ ọṣẹ wo lẹ lè wẹ̀? Kí lẹ lè ṣe fún àwọn ìdílé àwọn ọmọ yẹn, ìdílé bàbá yẹn? Kí lẹ lè ṣe fún wọn tẹ́ fi gbàgbọ́ wípé ó lè wẹ̀ yín láṣọ mọ́ bẹ̀ yẹn? Kò sí.
Torí ẹ̀yin gan mọ̀ pé ọmọ bàbá yẹn tó jọba lọ́yọ̀ọ́túnjí kò tí ì pẹ́ tó wàjà tó gbéṣẹ̀. Ọmọ kékeré dẹ̀ ni, kò tó yín lọ́jọ́ orí. Ẹ̀yin lẹ́dẹ̀ béèrè ọ̀rọ̀, ẹ̀yin lẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ bàbá yẹn. Kí bàbá yẹn tó lè máa sọ fún yín pọ̀ Ọ̀nìrìṣà ló ń fi wọ́n jọba, ẹ̀yin rò pé bóyá Ọ̀nìrìṣà ló sọ wípé kí wọ́n lọ kọjú ẹ̀sìn yín ọ pé bóyá kó lọ gbọ́rọ̀ wá lẹ́nu yín kẹ́ tó máa ọ́dà pé kọ́nà tẹ̀ tìyàwó ẹ̀ mọ́lé, tẹ̀ tún na dráìvà. Ah, kábíyèsí, ẹ rò dáadáa o, ẹ rò dáadáa. Tó bá ti lè kọ ẹ̀yin àti Ọ̀nìrìṣà sí ara wọn pẹ́rẹ́. In fact, torí a rí mọ̀ pé tó bá sọ wípé ilẹ̀ kóòtù òjíire, ilẹ̀ Yorùbá tí ẹ̀yin wà gẹ́gẹ́ bí Ọ̀yọ́ tẹ́ jẹ́, ẹ̀yin gangan ní Yorùbá, right àgbà, ẹ̀yin ní Yorùbá, but gbogbo wa ilẹ̀ kóòtù òjíire ni wá. Tọ́mọdé ti lè bá kọ ẹ̀yìn méjèèjì sí ara, ó tán. Ọ̀nìrìṣà èèyàn wá ní o, àdàlẹ̀ ever ever fi ojú pa wọ́n rẹ́. Wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà fún wa nílẹ̀ Yorùbá. Wọ́n ṣe gbogbo agbára, wọ́n sa gbogbo ipá tó lè sà ní ilẹ̀ Yorùbá. Ẹ má jẹ́ ká tanra wa jẹ sà. Tí ẹ̀yin náà bá record tó ń filẹ̀ fún yín báyìí pé òkè ìgbà tí bàbá yẹn kú báyìí, kí náà ń sọ ẹni tí wọ́n sọ pé tálàáfin Ọ̀yọ́ nìkan náà ó ti kú, ẹ lè ẹ́fà gbọ́rú record yẹn fún Ọ̀nìrìṣà. Ìyẹn náà pè pé èèyàn tòlú ìdálù dẹ̀ ní lòṣèlú. Ìyẹn náà pè pé èèyàn tòlú sà. Kì í ṣe wípé kéèyàn sọ wípé ẹ lọ pa, ẹ lọ ṣe gbàkọ́. Bàbá wa Adéyẹmí tó kúrò ń bẹ̀ lánàá, àgbọ́rúkọ bẹ́ẹ̀ yẹn rí. Ṣebí wọ́n ti ń jẹ ọba ní Ọ̀yọ́túnjí kí bàbá wa Adéyẹmí kó tó gbéṣẹ̀. Bàbá wa ọba Adéyẹmí Aláàfin àná kò dẹ̀ ẹ́fà lọbẹ̀ lọ bínú ọ̀ kó lọ jà. Kábíyèsí, mo fẹ́ kẹ́ pé ẹ̀dọ̀ inú yín, ìró àti ọ̀dọ̀ yín kẹ́ pé papọ̀ sà. Kẹ́ jẹ́ kí àlàáfíà jọba láàrin gbogbo yín. Ẹ jẹ́ kí àlàáfíà jọba láàrin gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá kí ilẹ̀ Yorùbá lè tẹ̀síwájú. Ìgbà yẹn láàní wà nínú ọrọ̀ tá a máa jẹ̀ṣẹ́. Ẹ má jẹ́ kí àwọn tí wọn ò mọ̀gbà tí bàbá ńlá bàbá yín tẹ̀lú dókán wá máa pàtàn lé yín lórí. Ilé Ifẹ̀ lọ̀rànmíyàn ti wá o. Ọ̀rànmíyàn ò wá láti ibi kọ̀ọ̀kan, Ilé Ifẹ̀ dẹ̀ ni, ibẹ̀ dẹ̀ ni ilé bàbá ẹ̀. Dọ̀là mẹ́ta ni màá dẹ̀ máa sọ. Ilé Ifẹ̀ nílé bàbá Ọ̀rànmíyàn kó tó wá tẹ̀dó sílùú Ọ̀yọ́. Àdẹ̀ kì í nílẹ̀ ìyá ká má ní ti bàbá. Ẹ̀ẹ́dẹ̀ wọ́n ńlẹ̀, àwọn ará Ọ̀yọ́ ò wọ́n ńlẹ̀. So Ọ̀nìrìṣà òun ló lórí ilẹ̀ kóòtù òjíire títí da ọ̀la mẹ́ta, torí ibẹ̀ lẹ́dẹ̀ ti wá. Ẹ̀yin lè sọ pé ẹ̀yin olórí ọba ilẹ̀ Yorùbá. Ìgbà tó dẹ̀ ti wá da gbogbo wa papọ̀, tó ti wá sọ wá da Yorùbá, a lè sọ wípé ẹni tó jẹ́ olórí ilẹ̀ kóòtù òjíire pé ká tì dànù, torí ibẹ̀ lẹ ti ṣàn wá. Kábíyèsí, ẹ bá ro ìgbésẹ̀ yín tẹ́ fẹ́ máa gbé yẹn, bá rò dáadáa. Èmi ò ń dúró sẹ́yìn àbòsí tèmi. Ẹ ro ìgbésẹ̀ yín dáadáa kó tó pẹ́ jù sá o. Àpẹẹrẹ rere la fẹ́ kẹ́ jẹ́ fún wa nílẹ̀ Yorùbá sà. Ẹ ro ìgbésẹ̀ yín dáadáa.
Happen. Sorry, one moment. Oh, ẹ má dààmú mi o. I don't understand what happened about this man called the king. O. Why? What happened? Kábíyèsí sá o. I know maybe it's online in-law that are taking everything out of context. So Because I noticed that that Kabiyesi, the Ooni of Ile-Ife, that man doesn't like trouble. Kò bá yẹ ò wáyé ayé má yà o. I won't lie to you people. That Ooni of Ile-Ife, you know, when he came on throne and he will go to the market and go and sit down there and be playing with market women, all of us were complaining that this king doesn't have steez at all. How can he just be too humble like this? A máa fi dírò dípẹ́ láwọn market women. A time came again, everybody had access to the palace. They now turn, if people, if they want to shit, they will go and shit in the palace. They now turn the palace to museum. We start complaining again. How can the palace be so accessible? You know, everything this man hears. The man, I think, is a simple, low, calm-headed king. He may be pretending, no, I don't know. I have never seen him eye to eye before. But the little I've studied the man, I know he likes women. But I don't think pé ó wà láyé máyà. Wallahi. This hierarchy, they don't bow for new, they don't. I don't think say the man take am seriously. I think it's online in-laws. So I think it's online in-laws that are fighting for that man. But no, how many days have the Alaafin of Ife, how many days has he spent on the throne that he has come and be Wule Bantu? He has come and, you know, he's not doing, I am too much. He's becoming too proud. He's now gonna see our Oni. And you know, Ooni of Ile-Ife is people's man. Is the man of the people. A lot of people like that man. Oh, that Oni. I don't know if they like him to date him or they don't like his Shango look. Because you know that man is very handsome. Let me drink my tea. Because in everything, me, I don't want to stress myself. You see this mess, the tea I'm taking now is stress-free. A lot of us are lọ́rọ̀. If some people now, as I'm talking now, they come and abuse me over this matter. King doesn't know also. King no send also. Make we talk matter, gossip, leave am, they go. No, some of you, ẹ ti sọ lórí. The location tí ti tẹ́ ti sọ lórí, òun nìkan làwa mọ̀. Una go take this matter. E get one person wey dey take the matter very personal on my page since morning. He abused me, abused the people wey dey comment. I said, ah. He say him be prince. Prince ìlú wo? If you want to find out that maybe his father is not even Baale of a village, a street. Just some people, they will just be a prince. Maybe their lineage, they bear Ade Ade. Then the meaning of Ade in the lineage, they bear prince. They will never become a king in their family. He said, I don't know history. Why are you coming to fight me that I don't know history? Did I say that I know history? I don't know history. I like me more history. So long as I know how to do business and I can make it in business. I don't know history. I don't know it. I did. If who history help? The only thing now is that I don't think that our king likes the trouble that we are always the one always putting this man out. This man doesn't like trouble. But that's why I want to put him out. This Kabiyesi came from, is it Canada or America? No, it's the other one, Olu Iwo of Iwo. Oluwo of Iwo that is looking for. I used to like him. I still like him. Let me not lie. I still like him, but he's fighting the Ooni of Ife. That's why I'm drawing back from him. I don't know why he's fighting the Ooni of Ife like that. He's too rude to our Ooni. The insult is too much. And I don't know, it's maybe this because this Ooni is young. I don't know why the àrífín yẹn pọ̀ gan. It's not like in other kings that they will be old, like Olu of Olubadan of Ibadan, àbí Ibadan of Olubadan of Ibadan. They always age before they come on the throne. But our Ooni of Ife, young man, in fact, I'm older than him. Abi I shock una. I'm older than him with few months now. After I clock 50, that was when he clocked 50. I mean, say, bon, By birth, but by hierarchy, it's my Tualisa. He's the king. I will bow anytime I see him because he's the king. So, you see, all these things, the Oluwo of Iwo gan, his trouble is becoming too much now over this guy. Now again, this one has landed, this Alaafin of Oyo. I saw the video. I went to look at the video. I ganusi, ganusi, ganusi. I look at the video. The Ooni of Ile-Ife didn't even pay much attention. I know it probably will hurt him. Because I personally went to also look for a picture of where I saw Oba Alaafin of Oyo, the Ikú Bàbá Yèyé King came into that place too. And that man stood up. Kábíyèsí Ọ̀ọ̀ni bowed, but you know, because he's tall, his own bowing was just like this. But the other Kábíyèsí Aláàfin of Ọ̀yọ́, bàbá yẹn ó tẹ̀ ní, ó dẹ̀ shake ọwọ́ bàbá, ó dìde. Ah ah. You know that thing, this thing that this man did, Tinubu have done it before to this Kábíyèsí. It's getting too much. Oh. Ẹ jẹ́ kí n mú tí mi. They no dey take age do am o. Kò fi age ṣe o. Everybody be careful o. Everybody be careful o. Everybody be careful. You see, we have too much burden in Yoruba land for the kings to come and add to it. Look at the Benin king. You will never hear this Shakaruke, Rakatia, all these Jagbajantis in that kingdom. You will never hear it in Edo. Abi should we tell? Yeah, we have said it before that our king Oni should stay in the palace, but the man not agree because he's a Gen Z. Okay, let me say millennium because he's 50. He's a millennium king. He cannot sit down in the palace and be Ganusi and just be looking. He can't. Because many people say, he's always everywhere. He goes here, he goes here. In fact, you know, our attention was drawn to it that he was supposed to be at Iyabo Ojo's. He was meant to be the father of the king. Maybe it's just rumors. Assuming he came, bloggers go, they go abuse the man. Assuming that man came, they go abuse him. But he went to the one in Igbo land now, to somebody, kini called Jack. He went. He went to the one in Igbo land. Because the man he still does business. He still is too social. I don't know how you people, I won't lie. In the beginning, I was one of the people that said, I beg, Kabiyesi is too accessible. He should make himself, he should add more steez and more, you know, to his throne. He should not make, you know, before people go just go out on your Ife palace, go they do selfie. I was becoming like, no, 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 no. He should not make himself too accessible. And I think he stepped up the standard. He's done that. I'm thinking it's because he's young. He doesn't really take too much to heart. He's easygoing. Yeah, I think that's what I see. It seems like they're taking him to me. Oh, you people are taking that man for granted. And I don't see any reason for it. Or lie. And to God be the glory, the women he married, they are not just anyhow women. All these women he married, they are good quality women. Except one, no. Except one. I won't say anything because it's none of my business. So I just heard that information. I'll wait for it to come out on it. So if it's one that you people really love. When I heard the thing that that one did to somebody, I fear. In fact, the person now has mental problem over her issue.
I won't say it. They not send me message. But when the story comes out later on in life, una go remember say Yeyekudi talk am o, but she no mention name. I don't say you heard anything from my platform. Wetin they not talk for outside. We see the rain underground. I no go fit come talk outside. Kábíyèsí o, kábíyèsí o, kádé pẹ́ lórí o, kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o, kí rúkẹ̀rẹ̀ kó ṣèkí wẹ́wẹ́ lọ́wọ́ yín o. Aláàfin of Ọ̀yọ́ sà, ẹ jọ̀ọ́, a fẹ́ wàhálà nínú Yorùbá land o. When ikú bàbá yèyé was alive, bàbá ó ṣayé rere o, bàbá túbẹ̀ yẹn ṣe, bàbá túbẹ̀ yẹn ṣe, bàbá o, bàbá, nobody can disrespect bàbá, ikú bàbá yèyé, wàláì, wo bí ẹni náà dá. Remember when they said K1 knack Ọlá? Ah ah. You remember? K1 fò síta ni. Nobody dares. K1 fò síta ni on a normal. K1, how many times did they say K1 knack person wife? He dey answer. He no dey answer na. Ẹ bá òun ṣe, òun ṣe náà yẹn, or òun ò ṣe, òun ò dẹ̀ ready láti dá anybody lóhùn. But when they accuse am of ikú bàbá yèyé òun, wo, they never born the person. That's how much people respected that man. They never born the person. Go and hear the history of his forefathers. I tell you, àgbọ̀ history. A ṣáà gbọ́ ibi tí àwọn kan gbó, wọ́n gbó, wọ́n gbó kú ni. Ah, go and hear the history of the father that fathered ikú bàbá yèyé. Ah, go and hear the history. Ìtàn kí ń lọ. Wọ́n ní ọmọ gbóyè ò mọ̀tọ̀bọ̀ tó gbàrọ̀bà, wá gbàrọ̀bà. Àwọn yóò ń ṣe anyhow king. But being a king does not mean you should not accord respect to whom it's due. Ẹ jọ wà níbẹ̀ ni. Ẹ jọ̀ọ́ sá, ẹ máa àwọn, even if that king does not care, I think people that care, they are looking, and all those things tend to bring rivalry, competition, and discord in Yoruba kingdom. We don't need it. We need you people to panupọ̀, to bring food to the land. Kí àwọn èèyàn, ebi ń pa àwọn èèyàn. Ebi ó ń pa àwọn èèyàn. We need you people to come together and make Yoruba kingdom a better place. That's what the Benin kingdom is doing. That's what the Delta, what's that, that guy, the king married to Captain Hosa's first child, daughter. That's what they are doing for their kingdom. Eléyìí kẹ́ wá máa ṣe báyìí kò ó demoralizing, because many Yoruba people love their kings sincerely. If you see some people, they are for Iwo, Oluwo, but this rivalry, this competition, this fight is go da. In the days of old, we didn't used to see that. That was why one time that the Oba of Lagos too, just snub this king. This king has suffered. Wow. Ọọ̀ni of Ife ti jẹyà lọ́wọ́ àwọn èèyàn kan. And the man could like wàhálà. I'm feeling some kind of, you people are jealous of that man. Bóyá torí ó fine. Ẹ má bínú jàre, mo bínú ni na. It's as if some of you, all you people, it seems like you people are planning for that man. You people are sensing jealousy. The men jealousy each other. Because this is real rivalry, then portray and then display. It's women that do it. That's why if it was women that were kings and baale, we won't be talking to each other in Nigeria. Jealousy would have wounded them. This one won't talk to this one. This one is jealous of this one. This one is doing competition. That's women trait. That's why women can't be kings. That's why they can't be kings in Nigeria. Because ìyẹn a problem wọn ayé táwọn wá tí wọ́n ni. But men, what's this for? Well, I think that guy is young too. What is there? What's there? To me, when he saw the king coming, what's there to just stand up and also bow? The king will definitely also bow too. But he was so confused. He sat down. Everybody else did.
Only him and his son. And the king continued walking to where he went to see. He was doing as if it was Shango. But I'm sure in him, he felt a bit somehow. Because that is not right. That was what Tinubu did one time. Tinubu didn't even greet at all. I don't think it's okay. Even though the man didn't see anything, people are watching. The constituency, it can cause brew between Ile-Ife and Oyo. Ẹ ṣe máa ń bẹ̀rẹ̀ ìjà pẹ́pẹ̀pẹ́ nìyẹn. Á wá di ìtàn. A ní ọba wọn, ó ganu sí ọba wọn. Bó ṣe máa di ìjà nìyẹn. Ifẹ̀. And you people are one. Ọ̀yọ́, Ọ̀ṣun is one. If it was even other places now that did that, we will say, ah, kí ni nǹkan náà. I have picture. I saw where Ikú Bàbá Yèyé take a bow. Pé ọmọ yìí mo lè bí lọ́mọ, but Ọlọ́run ti fi sípò àgbà. He took a bow because God has placed, àbí Irúnmọlẹ̀ have placed Ọọ̀ni in that position. Ah, that's what it means now. That's what it means. Baba took a bow. Is this new king now, is he as strong as Ikú Bàbá Yèyé? Àbí ẹ mọ̀ Ikú Bàbá Yèyé ni? Go and read their history. Go and read his father's history. The father that bettered Ikú Bàbá, go and read his history. Then go and read the me that didn't even read history. They ganu sí fún mi, tí wọ́n pàtàn fún mi, mo fún bàbá, mo respect fún bàbá yẹn ni. Ah, no. Ẹ dẹ́dẹ́ o. Ah, no. It's not good. It's not a good way of showcasing, and this is why àwọn ọmọ Ẹdó gbogbo wọn yẹn, wọ́n máa ń bú àwọn ọba wa, wọ́n máa ń wash wọn down gan. That's why they always abuse them. Because we don't portray ourselves the way that we should. Yeah, when our kings are displaying, I'm sorry, sir, Kábíyèsí o, shenanigans. Iṣẹ́ táwọn nǹkan táwọn bloggers máa ń ṣe làwọn ọba wa ṣe yẹn náà. Ṣó yẹ ká máa rírú ẹ̀ lọ́wọ́ àwọn ọba wa, àwọn dádì wa? Àwọn tó yẹ pé when we see you people, ẹ̀yin gan ló yẹ kẹ́ máa correct wa pé dẹ́ẹ̀dẹ́, humility la fi ń ṣe ilé ayé. Tẹ́ jẹ́jẹ́. Kò sí nǹkan kan bẹ́ẹ̀. Ọọ̀ni is even more superior. Aláàfin didn't do well at all. Ah, barrister, to me, oh, but you know, wọn ò ní jẹ́ asọ. If you say it now, hey, they will now turn it to you are from Ijebu because I'm from Ijebu. Number one, they are any Yoruba ṣe tribe àbí báwo any Yoruba state you are from, any Yoruba community you are from, or society, àbí what do I call it? We still owe it to Ọọ̀ni of Ile-Ife. It's our father. And all the kings, all the superior kings, they are, it doesn't matter where you are from in Yoruba land. When they mention their names, we owe it to, we see them anyway, they are our father. Wọ́n ní ọba bà lórí ohun gbogbo. Anywhere we see them as Yoruba, we prostrate, we kneel down, we do like this. So a king to king, they deserve to respect each other. And you know, paramount, paramount, paramount. Nothing, no, you are not to prostrate, but why you there? Kábíyèsí ikú bàbá bàbá yẹn ṣe báyìí tán ni. Thank God for pictures. Thank God for pictures. Kì í ṣe pé àkàn fẹnu sọ. Bàbá ó dìde, ó dẹ̀ bend, ó dẹ̀ gbọ́ ọwọ́. Ah. Nígbà táwọn bàbá ńlá kù bàbá wa ṣe kí káwa wá irú àwa àwọn ọmọ kí la wá ní pé tá à ń gbé tá à ń gbìn, kí ló fẹ́ fa àwọn, kí ló fẹ́ fa gbéraga sà? Due respect, Aláàfin, kí ló fẹ́ má jẹ́ àgbéraga síra wa. Bàbá, you know what about Ọọ̀ni? The man no like wahala. Aláì, mo ti study man yẹn, mo ní parọ́, kò ń ṣe oníwàhálà èèyàn. If not for àwa ọmọ, àwọn ọmọ tó rí, like me, I didn't see it. It's when they say saying I now went to look. Alive, that man will not see anything.
He won't say anything. Later now, this man will start fighting. Alaafin will start fighting Kabiyesi. Because it will not be like the case of Iwo, Olu of Iwo, Oluwo of Iwo, like he's saying that Kabiyesi is the one doing him under, Oni is the one tó ń ṣòun lábẹ́. When some things now, they start to show them politically. You know, all these things political. They will now start saying that it's Ooni of Ile-Ife that is doing them under. They don't know that it's not like that. It's not like that. Why are you doing rivalry with Oni? I love Oni Oluwo of Iwo. In fact, can I shock you people? I prefer Oluwo of Iwo to Oni of Ile-Ife. Ibi tí mo like ẹ̀, I know some of you will say, "Ah, why?" That's my own choice. But this fight is having with Oni of Ile-Ife, I don't like it at all. That's why I keep away. Because me, I can't, I don't, if you are fighting blindly, I will, and I see you are fighting blindly, I won't be by your side. I probably will not abuse you saying it, oh, but I won't support you. I'll just be looking. Tó bá ti tẹ́ bọ̀, you will now understand that I have my reason for just looking. Because to me, I look at the matter very well. I just feel this disrespect is too much for this Ooni of Ile-Ife. And if Kabiyesi can do it, and I know he can't, but like this time I want to say he can't. It won't because of you people that choose not to like him or respect his throne, stay indoors. He won't. He wants to spread his wings. He wants to go out. He wants to, and that's his business. But like, I can't suggest such. Because some kings likely they decide to stay inside. Oh, it's your business. But he wants to go out. He likes to go out. If they invite him for a party, he wants to go. I think this is where there's an issue. So a lot of people have access to him. But he stepped up his standard, I won't lie, compared to before. He's tried. He stepped it up at least maybe 50%. Before it was really bad. He was so low. He really brought himself so low. But now he stepped up the game. Kábíyèsí sá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Aláàfin, ẹ jọ̀ọ́, ẹ má tiẹ̀ mú yẹn wá. Ẹ má mú yẹn wá. Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́, ẹ tẹ̀ ẹ tẹ́jẹ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí, don't, please, no disrespect, sir. Torí èmi ò ń rọ́ba fín o. Èmi ò ní parọ́, mi ò kí ń rọ́ba fín. In fact, I respect kings, all these our paramount kings, more than governors, even though I know it is the governors that appoint them. But traditional respect tí mo ní fún àwọn ọba wa, ó lọ far gan. I look at culture, I look deeply into many things, our mini gods as well. That's why I respect kings a lot. I mean the paramount kings. I really, really respect them. Before I ganu sí king, I can talk about a governor. I will look at it legally. I can say, "Ah, governor he is criminal." I can talk like that. But because I will look at it legally. But I look at the kings, I talk about them, I go cultural, I go traditional. I think about our gods, our mini gods. I look at our Yoruba tradition. Ọ̀wọ̀ yẹn ni mo fi ń wo àwọn ọba wa, àwọn irúnmọlẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má má jẹ́ ká, when irúnmọlẹ̀ start to do anyhow, it makes it a joke. You know, the fear imbibed in many of us growing up, thinking about kings, knowing kings. When I was growing up, you know, my father's lineage, they are kings there, as in one band job ńbẹ̀. In my house and the palace is opposite me. A máa lọ ń kí ọba. Àwọn ìdílé bàbá mi, wọ́n a máa lọ ń kí wọn. And if you see how it is, it's a big deal. On Facebook ni mo ti rí pé ọba ò mean nǹkan kan, wọ́n máa ń worship ọba ni. The day I saw them disrespecting Ooni of Ile-Ife, how people are, ibẹ̀ ni mo ti mọ̀, they talk about, they do anyhow with the king. But that's not the way I was brought up. I was brought up to understand that king is even bigger than a president.
That's the way I was brought up. When we go that time, they will tell us, when you are greeting, my mommy will tell all of us, no, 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 we must bow. When we go to my mom's hometown, we will go to the palace too. We will go and greet them there. Kábíyèsí will use his irukere. He saw me going to Orile of Jogarile's palace. He saw the way I was behaving like a baby. That's how I see the kings. Like a baby. Like, to me, they are father, their father, anybody's father. That's how I look at kings. I'm not talking about Baale, sorry, ẹ̀yin Baale. I'm talking about kings. Do you understand? I hold them in high esteem. So I don't expect how they should treat themselves in such a way that people will now start to disrespect them. I don't think I buy I came into that. Ah, go and check now. You will never see Benin people. If you see Debo went to Ganusi, the king of Benin Kingdom. Do you know that's what they banished him from that land? The next time he wanted to visit that land, they told him if he enters, he's dying. And the king did not say a word. They idolate their king. They are God. You hardly see them. Oh. Me, like if you ask me now, maybe I've seen the video of that king maybe once or twice. One in the video new. But if they tell me now, if they disguise now, they tell him to dress normal and pass and say, I should point, I don't know who he is. But they, the Edo Kingdom, just you make mistake, talk anyhow about their king, we will see the animal, the opposite aspect of them. It will finish you. That's what happened to Bobrisky now. He now wanted to go and visit. They don't go to the palace and go and be doing this nonsense that we, our own king have access. They make themselves accessible to us at least. But we take it for granted. We take it for granted. Ah, Moyi. And you know when we now hear that even our kings then were among the people that buy MKO Abiola, all those Ganusi king. You know, those things, no bad reputation. If guy listen to Mustafa there, when they were revealing all the people that stopped the mandate, June 12th mandate, they said our kings, like Yoruba king, were among the people that conspired with Babangida to make sure they cancel the mandate. All those things, Yoruba, all those things reduced our kings. He made them, brought them down. They began. That's why when, what's the name of this Yoruba nation guy that they was held behind in custody in Cotonou, Igboho. You remember Etu Iganusi Ooni of Ile-Ife that time. All those things, gbogbo nǹkan táwọn ọba wa máa ń ṣe nìyẹn. You will never see Edo Kingdom. Edo Kingdom, láyé láyé. It is their people. They fight for the interests of their people. You will never hear Edo Kingdom. I'm using them as an example because they are close to home. They are close to Yoruba, so you know. Go and find out. But our Yoruba, they are always selling us out to the president, the government. They will rather sell us to the government and we will be hungry. Nǹkan tó balẹ̀ Yorùbá jẹ́ nìyẹn. And if you find out now, there's always enmity between them because this one is closer to the president than this one. There's always jealousy. There's always competition.
Mommy?
Yes, son. Are you back? Oh yeah, close the door, close the door.
I have my.
Let me see your look and see if you need to take your bath. Oh yeah, go and take your bath.
What?
Yeah. Go, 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 go. Just hot shower. Okay? Go, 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 go. See, your hair dirty.
How?
You played on the grass.
No, I didn't.
Yes, you did.
I didn't fall down.
You fell down. Oh, yeah. Go and take your bath. Go and take your bath.
Bubble.
Oh, yeah. Hurry up, hurry up.
I'm trying to drink water.
Ah. Oh, yeah, drink water. There's bottled water there. So, it's all these things. Ló ti bring so much disrespect. Yes, I just pray.
That this Aláàfin, please sir, ẹ jọ̀ọ́ ẹ má gbé yẹn wá, ẹ calm down, ẹ reduce volume tempo tẹ́ fi wọlé yẹn, ẹ bá wa gbé wálẹ̀, ẹ jẹ́ kó wálẹ̀ díẹ̀, tone it down. Don't, please, we don't want any fight in our Yoruba kingdom. We don't want it. We want you people to be together. Help the Yoruba. That's what you people are meant to be taking people's problem, the hunger in Yoruba land, to the government so that no, what?
Can I get my snack and then I come back? Get my snack and then I come back.
Yeah, get your snack. Yeah, get it and bath.
Okay.
Okay, so you all those things, eh? Yeah, we want you people to come together, work together. The hunger of the land, take it to the president or be the government. Let them help the people. We don't want all these things. So when I was in Nigeria, I saw it, is either APC or I think APC, they were sharing rice to hungry people. This is supposed to be something that the local government of each area, they will give to the king. Maybe it's all this ballet now, they are putting it in their house, they are not giving it to. When all the ballet gone, they won't, they are not, oh, they not agree for anybody. And all the women in America and London, they have turned them to Olori. So by the time they share it to all these women's family in Nigeria, it won't reach the people. That's why now they are just giving it to civilians to be sharing. How will it go round? If they are giving it to kings, the king will just be giving it to the people. But all these ballets, all these people, they are chopping all the women abroad. And all these women abroad, they have family back home. The ballet, they are giving all the rice and all those things. The country is just somehow. Yoruba land ni mò ń sọ. I'm not talking about the country. Oh. I'm talking of Yoruba land. You people should come together and stop all these shenanigans, Kábíyèsí o, and stop all these things. Ẹ ṣe pọ̀, no fight. Ah, fẹ́ jà. When we, your children, we are not fighting, why are you people going to be doing ganusi to each other? What's bringing ìgbéraga? If it's handsome, you are both handsome. But let's not lie you on your Ile-Ife is fine now. Ah, Kábíyèsí far. But that Kábíyèsí is okay too. Aláàfin is okay. You know, the Aláàfin still came with one wife. So let us not praise him, because all these our people, when you go and start praising this Aláàfin now, they will go and start wearing white clothes and go and meet the man. Bí màá yẹn náà ṣe máa di pé ó máa lọ ní òun fẹ́ fẹ́ ju ìyàwó kan lọ. And I don't think that is wife that I'm saying wants rivalry o. Ẹ ṣáà be careful. Ẹ ṣáà máa calm down. Kábíyèsí Aláàfin of Ọ̀yọ́, be calming down. Be calming down o. Ojú o, this matter is not harsh harsh like this o. Mo therapy àbí kíní structure tẹ gbé wọlé yẹn ó le jù o. Ẹ tó ní ẹ down, ẹ fà wálẹ̀ díẹ̀, ẹ jẹ́ kó rọra ọ̀tọ̀ yẹn, ẹ mú wálẹ̀, ẹ ṣe pọ̀, ẹ jẹ́ kí gbogbo ẹ̀ kó make sense. Ẹ máa fẹ́ jà. We don't want fight in Yoruba kingdom. We don't want later now Ife people, Ife will say, ah, they are king of Oyo. We don't want. Ẹ má mú jà o. That's, you know how this Modakeke and all this thing, how they fought, what this Ife, Ile-Ife, yìí ó ṣe para wọn, para wọn. We don't want. We don't want o. We don't want. Small, small, small now. Bí ìjà ṣe máa ń bẹ̀rẹ̀ nìyẹn. A fẹ́ o. A fẹ́ o. There's peace in my own land in Ijebu. Ijebu people don't like wahala. Jeje, jeje, ni. I won't lie to you people. If it's not about party and kẹ́ ṣe fàájì ẹ̀mí yín, kẹ́ everybody jẹun, kẹ́ everybody ṣe fashion, Ijebu people won't follow you. They don't have time. All of them. If you see Ijebu kings, Walahi, you will tell me, eh, are they kings? You won't even know they are kings. Their chain is up to here. The MC Oluomo, you can't stand where they are in fashion. Our kings, ibi tí their own is their, they will wear gold. They will dress up like this. We have different category of look of kings in Ijebu. You will never see. They don't fight each other. They go together out.
They don't fight each other. Remo has many, many kings. Ode, Ilishan, Ikene, Ega, Eshara, Ogere. Ah, you don't know? Shagamu. Go and ask people. Ipara, Iperu. All of them have kings. So if you see our kings come out like this, you will be in shock. They can do fashion for the universe. I know even they hear say they fair. All the kings that are always marrying people abroad, all these kings, is all these king from other side. All these ballet in Lagos, they have up to 2 million ballets in Lagos. They all of them have two Olori, one in London, one in America. Canada people will soon join. Ireland there, they are not interested. Ireland people, they don't want that kind of. I've not seen Olori in Ireland. In London, there are many. But many of the ones in London and in America, they have cheated them. They have cheated them. I know one lady in America. She has married 3 kings. Olori, one another son. Yeah. So that's why they are fighting. That's why they are fighting. We are not interested in that fight. We don't want fight. Oh. Ẹ má wá jà ní ilẹ̀ Yorùbá wa fẹ́ jà o. Aláàfin of Ọ̀yọ́, ẹ jọ̀ọ́ o. Ẹ cool tempo yín o. Ẹ fi tempo tẹ gbé wọlé fún wa yẹn, ó ti gara jù fún wa. Ẹ bá wa tone ẹ̀ down. Ẹ fún wa ní soft one so that kábíyèsí àti ẹ máa ṣe pọ̀, ẹ tún lù ṣe pọ̀. Ọ̀yọ́ á lọ síwájú sí i. Bí Aláàfin of Ọ̀yọ́ ṣe filẹ̀ kó máa lọ síwájú ni. Wo ò bá bẹ̀ jẹ́ o, wo ò já o. You look for Aláàfin of Ọ̀yọ́ trouble, people go talk. Wallahi. During his lifetime, they will warn you pé ṣé o fẹ́, o ti kú rí? Ṣé o ti kú rí? It should be so too for Ooni of Ile-Ife. The king that was there before is this one, the Ọba Síjúadé, báwọn náà ṣe cool nìyẹn. Bí bàbá yẹn náà ṣe cool nìyẹn. Kò mí pé torí àwọn èèyàn cool ká wá máa take wọn for granted. It's not good now. Ẹ má jẹ́ àṣe bẹ́ẹ̀ yẹn. Ẹ má jẹ́ àṣe bá ṣe tó. Ẹ jẹ́ a máa dẹ́dẹ̀. Kò ṣe kò doesn't make sense. Aláì. Tèmi ò ju yẹn lọ. Tèmi ò ju yẹn lọ. I know we are not from that side, but I love Ooni of Ile-Ife and I take him as my father because he's a good man. And even other kings, Aláàfin of Oyo, when they install doing his inauguration and when he came, I celebrated him because they are my father. They are my father. Any paramount king, I don't joke with them. I mean, I may not be close to them, I may not know them, but the truth still remains that I appreciate them. And they should be well appreciated. And then you people should appreciate each other. Don't come and disrespect each other. It's painful. Ẹ jọ̀ọ́ sir, tone it down. Who you come dey do shakara? Na women abi na men? You na get power. Bá pé tagbára ni. Ọdún àwọn tí ẹ mọ̀ mọ́ bóyá àwọn irúnmọlẹ̀ ṣì ń ṣiṣẹ́ bọ̀, a ṣáà mọ̀ pé agbára wà. Kì í ṣe fún àwa aráàlú lẹ máa ṣe yẹn fún. You people should, all these bandits, all these people that are coming into the country, into our land to grab our land, àwọn yẹn ni kẹ́ ṣe gara fún, kẹ́ pa wọ́n. Àwọn tó wá ń grab ìlú ilẹ̀ wa that Sunday Igboho was fight, àwọn yẹn ni kẹ́ plan fún, àwọn yẹn ni kẹ́ come together. All these nomadic Fulani tó ń ṣòṣì káàkiri, tí wọ́n ń pa àwọn èèyàn, tí wọ́n ń grab ilẹ̀, àwọn yẹn ni lẹ lè ṣe gbogbo ìsìá yìí fún, kẹ́ lè ṣe show yìí fún àwọn tíra yín. No, come together as one so that the land will become a better place. That's what we want for our kingdom. Your brother should move forward. Iṣẹ́ gbogbo eléyìí, this is kids joke. Eré pa ọmọdé lélẹ̀ àfẹ́ gbogbo yẹn. What's all that? Kí ló mú gbéraga wá sà? Ẹ jọ̀ọ́, ẹ calm down sir. So my dear ones, èmi ti ń feel sleepy. I'm becoming.